Aláròye máa wí o.
Ìbò 2027, ìwà tí àwọn ẹ̀yà Ibo ń hù yìí lè ṣàkóbá fún Peter Obi o, ADC. Alága ẹgbẹ́ òṣèlú ADC nípínlẹ̀ Abia, Don Norma Obinna, ti rọ àwọn ọmọ ìpínlẹ̀ náà àtàwọn tí wọ́n jẹ́ ẹ̀yà Ibo jákè-jádò ilé wa pé kí wọ́n jáde lọ́pọ̀ yanturu láti wáá forúkọ sílẹ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ADC, nítorí kí wọ́n bàa lè láǹfààní láti fi ìbò wọn sọ̀rọ̀ lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Ó ní bí àwọn ẹ̀yà Ibo, pàápàá jù lọ nípínlẹ̀ Abia, kò ṣe tí ì jáde láti wáá forúkọ sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára ẹgbẹ́ òṣèlú náà tó ń lọ lọ́wọ́ máa ṣàkóbá ńlá fún Peter Obi tó fẹ́ẹ́ díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lórúkọ ẹgbẹ́ òṣèlú ADC lọ́dún 2027. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 21 oṣù kẹta ọdún yìí ni alága náà sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ pàtàkì kan nílùú Ikwuano níjọba ìbílẹ̀ Umuahia North àti Umuahia South nípínlẹ̀ náà. Ó ní àkóbá ńlá gbáà lọ̀rọ̀ ọ̀hún máa jẹ́ fún Peter Obi tó fẹ́ẹ́ díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí nínú ẹgbẹ́ òṣèlú ADC, pàápàá jù lọ lásìkò ìbò abẹ́lé ẹgbẹ́ náà bí àwọn ọmọ Ibo kò bá jáde láti wáá forúkọ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Òbí nílò àwọn èèyàn rẹ̀ lọ́pọ̀ yanturu láti ṣàtìlẹ́yìn fún un. Ẹ̀yà Ibo kò gbọ́dọ̀ gbẹ̀yìn nínú ohun gbogbo lórílẹ̀-èdè yìí. Ìwọ̀nba àwọn bíi 400 ni wọ́n ti forúkọ sílẹ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú náà báyìí, nígbà táwọn ará ìlú tí wọ́n forúkọ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà nípínlẹ̀ Adamawa kò lóǹkà. Bí wọ́n bá láwọn fẹ́ kí Òbí ó dépò àṣẹ orílẹ̀-èdè yìí, wọ́n gbọ́dọ̀ ṣe ohun tó dáa ni, kì í ṣe ẹnu ni wọ́n fi ń ṣe é. Wọ́n gbọ́dọ̀ jáde síta láti wáá forúkọ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà báwọn ẹ̀yà Haúsá ṣe ń jáde láti forúkọ sílẹ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú náà nípínlẹ̀ Adamawa ti fojú hàn gbangba wípé wọ́n máa wà lẹ́yìn Alhaji Atiku Abubakar lásìkò ìbò abẹ́lé ẹgbẹ́ náà nìyẹn. Ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá fáwọn ẹ̀yà Ibo, wọn kò jáde láti wáá forúkọ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà báyìí, bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kí Òbí ó dépò àṣẹ orílẹ̀-èdè yìí. Ó wáá rọ àwọn ẹ̀yà Ibo wípé kí wọ́n jáde láti wáá forúkọ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà kí Òbí lè rọ́wọ́ mú lásìkò ìbò abẹ́lé ẹgbẹ́ yìí tó ń bọ̀ lọ́nà láìpẹ́. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.